Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òṣùpá máa wọlé ìfarapa. Ahmed ṣe báwọn gidi ní ẹ́. Wọ́n bá kéèyàn kókó gbogbo lé kó mọ́ra ẹ̀rí bí. Ọ̀nà bí òṣùpá Saheed máa wọlé ìfarapa. Káàbọ̀ lápá bẹ́ẹ̀ níta. Àyìndé ọlọ́dọ̀ aláwìyé torí pé ó jọ ọmọ dáadáa. Ọkọ̀ gbogbo lé wà ọkọ̀ àyà tí ń tí. Happy birthday to you. Ẹni aṣọ púpọ̀ nínú ọlá ńlá etí ìlú Àyìndé o. Kìnìún olólájú mo gbọ́gbọ́ ńlá dé. Mo tún pọ̀ olùdébálẹ̀ ẹ̀yà wa. Apẹ́lẹ́ fún Ṣẹ́mùsì yìí, ó yẹ ká rojọ́ olóore fáyé gbọ́. Apẹ́lẹ́ fún ìṣẹ̀ká ẹlẹ́mù kò kí ẹ kí ẹ. Owó ọmọ kò tán. Sáyidì Òṣùpá. Owó ọmọ kò tán. Owó ọmọ kò tán. Ẹ̀rí mi. Owó ọmọ kò tán. Òṣùpá. Ìjọ ọmọ kò jó. Ànábì ìjọ ọmọ kò jó. Yíwọlá ẹ̀rí mi. Kò sí ìjọ ẹgbẹ́ àlẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ
Ìjọ ọmọ mò ń jó. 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 Ẹ̀mí mi kò sí jọ ẹlẹ́ àlẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ mò ń jó.
Gbogbo yín pátápátá ẹ̀ ní ṣubú dànù lọ́lá Ọlọ́run ọba. Òṣùpá yìí ò àkọ́bí mi máa bọ̀ sí Nàìjíríà, ó ti kówó dé. Ànábì Òṣùpá ó ti kówó dé o.
Ànábì Òṣùpá ó ti kówó dé.
Saheed Òṣùpá ó ti kówó dé o.
Ànábì Òṣùpá ó ti kówó dé.
Ọmọ dájú ló láti Amẹ́ríkà.
Saheed Òṣùpá ó ti kówó dé.
Ìtò kọjá mọ́ ẹ lọ́wọ́. Wàá fi wá àfihàn tọmọtọmọ. Alágbẹ̀dẹ nìdí ẹ̀dá òòsà yìí di amínú. Àmọ́ lápá Amẹ́ríkà ò kówó dé. Ìgbà yìí máyà máyà ríkì ríkì inú orin Islamic ẹkún àdúró ti Fàlàwíyé. Ṣáàtì ní ọba pẹ́lẹ́gùn. Bẹ́ẹ̀ bá pẹ́lẹ́gùn ṣàkóso. Èmi ti rí ẹ̀yọ̀ lọ́wọ́ fọlá ọ̀hún ọba ó gbà fún wọn ọba bí. Gbogbo ẹ̀ ṣe pọ́ sí fún ẹ̀ lójoojúmọ́. Ṣáàtì òde nígbà láàárín ìlú. Àdúrà ẹ̀ ti gbà ó ti lójú ọlá. Ṣáàtì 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 torí pé jọ ẹ ọlọ́run
Ṣáàtì
abẹ́rẹ́ àdúrà ẹ̀ ṣe ń kà.
Ṣáàtì
Ọ̀gá pátápátá. Ọ̀gá ló jẹ́ fẹ́ fi ìwádìí.
Ṣáàtì.
Lùsì lórí Ọkùnrin oríire Àlàbí o. Orí aláwìyé mi á lórí kí n dúpẹ́. Àlàbí mi Pasuma Ìjìbọlá. Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ máa wọlé, máa wọlé, máa rárá. Sílíbàtà máa wọlé. Àgbékẹ́ máa wọlé, máa wọlé, máa rọra. Ẹ̀yin ìyá dáadáa, ìyá alálùbárí ìta ẹ̀ máa wọlé, máa rọra. Yasakala wàhálà máa wọlé, máa rọra. Àlàkẹ́ ẹ̀dẹ́ tí ẹni mo ṣe Àlàkẹ́ Adé mi Àbùsàtù mi. Àlàkẹ́ mi Fátímọ̀ Àmírà. Àlàkẹ́ mi Fátímọ̀ Àmírà mi ọlọ́lá ọlọ́lá. Àlàkẹ́ mi mo kí ẹ. Fátímọ̀, Fátímọ̀. Fátímọ̀ kò sí gbọ́dọ̀ fàjà ọ̀sẹ̀ níbi kájí rárá.
Ẹ jẹ́ ká dúró dáadáa, ẹ jẹ́ ká dúró dáadáa. Ẹ má bá wọn wọlé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.